A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àwọn ẹ̀sùn mìíràn ICPC ti dá lábàá kí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú olùdásílẹ̀ ayédèrú àjọ ìjọba Fictitious Presidential Foreign Investment Promotion Council (PFIPC), Ọ̀gbẹ́ni Adéníyì Adéyẹmí Matthew, lẹ́yìn tí ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé àtòun àti iléeṣẹ́ tí ó dá sílẹ̀ kò ní òǹtẹ̀ òfin nínú láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Bákan náà ni àjọ ICPC ṣe àwárí ayédèrú àjọ ìjọba méjì mìíràn tí wọ́n ní afurasí yìí dá sílẹ̀ káàkiri ministries, departments àti agencies kí wọ́n mú kí jìbìtì ṣeé ṣe. Alága àjọ ICPC Dr. Musa Adamu Aliyu ṣe àfihàn yìí lánàá Ọjọ́bọ̀ lẹ́yìn tí ó ṣe àgbékalẹ̀ àbájáde àkọ́kọ́ lórí ìwádìí sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu ní Ilé Agbára Àbújá kí ó tó wáá fi tó àwọn akọ̀ròyìn létí. Aliyu ní ní déédé 30 ọjọ́ lẹ́yìn tí Ààrẹ Tinubu darí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ kí ó ṣe ìwádìí iṣẹ́ wọn ní ayédèrú iléeṣẹ́. Gẹ́gẹ́ bí àlàyé rẹ̀, ìjọba àpapọ̀ kò fi ìgbà kankan yan Adéníyì Adéyẹmí Matthew tàbí iléeṣẹ́ ìjọba kankan sí ipò. Kò sí òfin tí ó ṣe ìṣẹ̀dálẹ̀ PFIPC gẹ́gẹ́ bí ojúlówó irinṣẹ́ fún ìjọba. Ó ní lẹ́tà ìyànsípò tí Matthew ṣe àgbékalẹ̀ jẹ́ àgbélẹ̀rọ pátápátá pẹ̀lú àwọn dọ́kúmẹ́ǹtì mìíràn tí wọ́n fi ṣe illegal activities ní ayédèrú iléeṣẹ́. Aliyu fi kún un wípé gẹ̀zẹ́ẹ̀tì tí afurasí gbé kalẹ̀ láti fi legalize iléeṣẹ́ náà jẹ́ ayédèrú tí wọn kò gbé kọjá ìlànà òfin tí ó nílò kí ìjọba tó lè fòǹtẹ̀ lù ú. Alága ICPC ní àwọn olùṣèwádìí ṣe àwárí ọ̀pọ̀lọpọ̀ àfarawé ẹlòmíràn (impersonation, false representation àti àwọn iṣẹ́ illegal mìíràn tí àjọ yìí dáwọ́ lé. Lẹ́yìn èyí ni wọ́n ṣe àwárí iléeṣẹ́ méjì mìíràn tí afurasí dá sílẹ̀. Aliyu fi kún un wípé àjọ wọn ti parí ìwádìí ẹ̀sùn lẹ́yìn tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu afurasí àti àwọn mìíràn tí wọ́n tọpinpin ìwádìí dé ọ̀dọ̀ wọn bí wọ́n ti ń gbáradì àti fi ojú wọn bá ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn. Nígbà tí wọ́n béèrè lórí ẹ̀sùn 400 mílíọ̀nù náírà (₦400 million) tí wọ́n lọ́ mọ́ ẹ̀sùn, Aliyu kọ̀ àti sọ̀rọ̀ lórí èyí bí ó ti ní èyí wà lára ìwádìí ẹ̀sùn ìwà ọ̀daràn tí àwọn ń ṣe lọ́wọ́. Ọ̀gá ICPC ní àwọn olùṣèwádìí kò rí ẹ̀rí tí ó tọ́ka wípé ìjọba àpapọ̀ bu ọwọ́ lu owó tàbí yọ̀ǹda owó fún ayédèrú iléeṣẹ́ àti àwọn ìsọ̀mọ̀gbé rẹ̀. Bákan náà ni wọ́n ṣe àwárí wípé àwọn òṣìṣẹ́ ìjọba kan kọ̀ àti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti ministries, departments àti agencies tí ó fún afurasí láàyè àti ṣe ìdásílẹ̀ ayédèrú iléeṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Òṣìṣẹ́-fẹ̀yìntì kan láti ọ̀dọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Nwaogu Ihechimere Ezeakolam, ni wọ́n ti fi pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n àtúnṣe Kújẹ́ lórí ẹ̀sùn wípé ó ń ní àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB. Ezeakolam ni wọ́n fi ojú rẹ̀ ba ilé-ẹjọ́ gíga ìlú Àbújá lánàá ọjọ́ 6 oṣù kẹjọ lórí ẹ̀sùn oníkókó mẹ́rin. Ìròyìn jábọ̀ wípé ìjọba àpapọ̀ ti gba ìṣàkóso ẹjọ́ kí adarí DPPF Rotimi Oyedepo tó wáá pe ẹ̀sùn. Òṣìṣẹ́ àná yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe àtìlẹ́yìn ohun èlò fún ẹgbẹ́ IPOB tí èyí ṣe lòdì sófin tí ó sì ní ìjìyà nínú. Àjọ DSS ní ó darapọ̀ mọ́ ẹgbẹ́ IPOB pẹ̀lú wípé ó mọ̀ wípé ìjọba ṣe lòdì sí ẹgbẹ́ yìí. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan Ezeakolam wípé ó ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lóríṣiríṣi àtẹ̀jáde láti fi fa ojú ará ìlú mọ́ra àti ṣe àtìlẹ́yìn fún IPOB. Ṣùgbọ́n nígbà tí wọ́n ka àwọn ẹ̀sùn rẹ̀ sí i létí, afẹ̀sùnkàn bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn. Agbẹjọ́rò àjọ DSS Memunat Ọládùnjoyè wá béèrè fún ọjọ́ láti fi bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́. Lẹ́yìn èyí ni adájọ́ Mohammed Garba Umar fi ìgbẹ́jọ́ sí ọjọ́ 29 oṣù kẹwàá bí ó ti pàṣẹ kí wọ́n fi afẹ̀sùnkàn pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n àtúnṣe Kújẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí.
Aya gómìnà ìpínlẹ̀ Abia Priscilla Otti ti pín ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ₦50,000 fún opó tí ó lé ní 600 600 láti fi ṣe àtìlẹ́yìn fún àwọn okòòwò kéékèèké bí ìpínlẹ̀ ṣe sàmì ayẹyẹ Àyájọ́ Ọjọ́ Àwọn Opó Lágbàáyé fún ti ọdún yìí 2026 International Widows Day. Ètò tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìdájọ́ Òdodo, Ìwà Ọmọlúàbí àti Agbára Ọrọ̀ Ajé fún Àwọn Opó ni ó wáyé ní JAAC Secretariat, Umuahia. Ó ti ṣe àpèjúwe ìdájọ́ òdodo fún àwọn opó gẹ́gẹ́ bí ẹ̀tọ́ àti ìrónilágbára ọrọ̀ ajé gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì àti lè dá dúró. Ó yànnàná ìgbésẹ̀ Dignity Homes Initiative tí ó mú ọ̀pọ̀ ọmọ bíbí ìlú 35 káàkiri ìjọba ìbílẹ̀ 17 fi rí ilé tí wọ́n ti kọ́ parí gbà àti àtìlẹ́yìn mìíràn bí wọ́n ti ń gbèrò fún ilé 17 mìíràn. Kọmíṣánná fún Àdínkù Ìṣẹ́ àti Ìdáàbòbò Ngozi Blessing Felix ní ìṣèjọba Alex Otti ti mú ìgbáyé-gbádùn àwọn opó lọ́kùn-ún-kúndùn nípasẹ̀ ètò ìlera, ìgbé ayé tó dára àti ohun ìní, bí ó ti ń pè fún ìfọwọ́sowọ́pọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ kí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC yí ìpinnu wọn padà lórí àpò ìkówósí ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbégi dí ní ilé-ìfowópamọ́ lẹ́yìn tí èyí dá awuyewuye sílẹ̀ tí àwọn ẹgbẹ́ alátakò ń béèrè àlàyé, àwọn agbẹjọ́rò àti ẹgbẹ́ ará ìlú ń ṣe àtìlẹ́yìn fún bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń wọ́ àjọ EFCC lọ ilé-ẹjọ́ àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ Nàìjíríà tí wọ́n gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ láti béèrè fún ìyọnípò alága àjọ EFCC Ọlá Olùkóyédè. Ọjọ́rú ní àjọ EFCC pàṣẹ kí ilé-ìfowópamọ́ má fi ààyè gba kí wọ́n san owó jáde kúrò nínú àpò ìkówósí ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ ìwádìí tó ń lọ lọ́wọ́. Nínú àtẹ̀jáde ní EFCC ti ní ìgbésẹ̀ yìí tẹ̀lé ìfura lórí bí owó ṣe ń jáde àti bí wọ́n ti yanjú bílíọ̀nù 11 náírà owó tí wọ́n yà sọ́tọ̀ fún Ecology Intervention àti Federal Account Allocation Committee. Nínú àtẹ̀jáde tí Tinubu fúnra rẹ̀ bu ọwọ́ lù lánàá ni ó ti darí àjọ EFCC kí ó tètè kàn sí ilé-ẹjọ́ láti gbẹ́sẹ̀ kúrò lórí àṣẹ tí wọ́n fi gbégi dínà àpò ìkówósí kí wọ́n sì máa tẹ̀síwájú lórí ìgbésẹ̀ yìí, bí ó ti ní òun kò tíì gbọ́ gbogbo àlàyé ọ̀rọ̀ tí ó dìrọ̀ mọ́ ìgbésẹ̀. Àsìkò tí wọ́n ṣe èyí sì kò lẹ́tọ̀ọ́ látàrí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ. Ààrẹ ní ìgbésẹ̀ kankan ò gbọdọ̀ ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ ń gbìyànjú àti ṣe màdàrú pẹ̀lú àbájáde ètò ìdìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà àná fún Ọ̀dọ́ àti Eré Ìdárayá Jim Nwobodo àti akọ́nimọ̀ọ́gbá àná ará Dutch Johannes Bonfrere Jo ti sọ ọ̀rọ̀ tí ó tako ara wọn lórí ìṣẹ̀lẹ̀ tí ó dìrọ̀ mọ́ ẹ̀bùn akọ́nimọ̀ọ́gbá àti àmì ìdálọ́lá tí ó pòórá lẹ́yìn 30 ọdún tí ó darí ikọ̀ Nàìjíríà dé ìdíje Olympic football gold ní Atlanta 96. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, Nwobodo tí ó sìn gẹ́gẹ́ bí gómìnà adìbòyàn àkọ́kọ́ fún ìpínlẹ̀ Anambra láàárín ọdún 1979 sí 1983 ni wọ́n yàn sí ipò mínísítà ní 1995 nígbà ìṣèjọba ológun olóògbé Sani Abacha. Òun ni ó ń ṣàkóso nígbà tí Nàìjíríà ṣe àṣeyọrí rẹ̀ tó fìtàn balẹ̀ níbi ìdíje Olympic 1996. Ikọ̀ Nàìjíríà gbo ewúro sí ojú Argentina pẹ̀lú àmì ayò 3-2 níbi àṣekágbá ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 1996 láti di ilẹ̀ Áfíríkà àkọ́kọ́ tí yóò gba góòlù fún Olympic. Ọjọ́ kan síwájú àkókò yìí ni Chioma Ajunwa di ọmọ Nàìjíríà àkọ́kọ́ láti jáwé olúborí níbi fífò àwọn obìnrin women's long jump. Níbi ìsààmì ayẹyẹ 30 ọdún àṣeyọrí ife ẹ̀yẹ Olympic 1996 ní Bonfrere ti sọ fún akọ̀ròyìn wípé Nàìjíríà já òun kulẹ̀ pẹ̀lú bí wọn kò ti mọ rírì òun pẹ̀lú gbogbo ìgbìyànjú rẹ̀ sí àṣeyọrí ìdíje tí ó ní agbára jùlọ nínú ìtàn. Bákan náà ni Bonfrere ní wọ́n jí àmì ẹ̀yẹ gold medal tí òun gbà mọ́ òun lọ́wọ́ láàárín àwọn ikọ̀ òṣìṣẹ́. Nígbà tí ó ń fèsì ní Nwobodo ní Abacha san ẹ̀jẹ́ tí ìjọba jẹ́ fún ikọ̀ Tí ó ṣe àṣeyọrí àti akọ́nimọ̀ọ́gbá wọn títí kan ilẹ̀ tí wọ́n fi jíǹkí wọn. Bí ìdádúró bá wà, á jẹ́ wípé láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba. Nwobodo ní Abacha pàṣẹ kí wọ́n fún wọn ní ilẹ̀ ní ibi tí wọ́n bá fẹ́, gbogbo wọn ni wọ́n sì fún ní ilẹ̀ títí kan akọ́nimọ̀ọ́gbá Bonfrere Jo. Nwobodo ní òun kò gbọ́ bóyá Bonfrere ṣe ẹ̀sùn nígbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà. Bí ó bá ṣe wípé ó kùn ní ìgbà náà ni, òun ìbá ti yanjú rẹ̀. Bákan náà ni òun kò gbọ́ wípé wọ́n jí àmì-ẹ̀yẹ rẹ̀. Bí òun bá gbọ́, òun kò ní dákẹ́, òun á tètè gbé ìgbésẹ̀ ní kíákíá, ṣùgbọ́n kò bu òun gbọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.